Ó sì so òmùgọ̀ kọ́ pẹ̀lú. Bí gbogbo wa ṣe mọ̀ pé gbígbá bá dojú dé, ṣíṣí là á ṣí. Gbogbo wa kọ̀ tí ò ṣeé sí, ní á sì fọ́.
Ọ̀rọ̀ yín yé wa o, ìyá wa Lálónpé. Àmọ́ ẹ jẹ́ kí tiwa náà ó yé yín.
Bí bó o?
Ǹjẹ́ ẹ mọ̀ pé ìjẹ́ olórí ẹlẹ́yẹ yín tẹ̀ sí ń gbélé pàṣẹ? Ihun tí a fẹ́ ṣe yìí, ó rọ̀ mọ́ Adéoyè láti gorí oyè.
Ibi mo fẹ́ sọ̀rọ̀ dé gan-an, ibẹ̀ gan-an lẹ déhùn. Ẹ wá tẹ́tí yín lẹ̀kẹ́ gbọ́. Ṣé ẹ rí ní tọ̀dọ̀ tèmi? Kò léwu o. Ó kàn sí pé ẹ̀mí tí ó lọ sí yóò pọ̀ díẹ̀ ni. Nítorí bẹ́rẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, ìkòkò ọbẹ̀ ọlọ́dẹ ò lè kún. Ẹ wá rí ti ìtàkùn kejì, ẹ̀yin náà mo fi í lẹ̀ fún un. Léyìí tẹ́ wá wà nísìnyí, àṣé pé ó ti wá tó jẹ náà nù.
Ní tí í ṣe pé ká lọ́ọ́ fẹnu ọkọ̀ sọlẹ̀ ká sẹ́bùté.
Bẹ́ẹ̀ ni. Ẹ fọkàn yín balẹ̀.